Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ Yorùbá, àwa ọmọ káàárọ̀ òjíire bí. Èmi ọmọ yín náà ni, èmi ọmọ yín Ẹwà Àṣà. Èmi lọmọ olówó òdùrú, ọmọ ajífẹgbẹ́ṣeré, ọmọ ajífọjọ́ gbogbo dáa bí egbin. Ara òru kì í rọ́rọ́, òru ò lóṣó, bẹ́ẹ̀ lòwò lájẹ́, àmọ́ àwí ìmẹ́nu kúrò ní tòun. Agboolé bàbá tó bí mi lọ́mọ lágboolé Ajíbódù. Bẹ́ẹ̀ sì lèmi lọmọ ọdún lámì, ọdún tó lápẹẹrẹ. Orúkọ tèmi a sì máa jẹ́ Ìtùnú Olúwa ọmọ Àjàlá. Ètò yín kan náà yìí mo mú wá sójú ìwòran yín, ètò yín, ètò wa, ètò Ẹwà Àṣà. Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ jẹ́ ká jọ yànnàná ohun tí alárinà jẹ́ ní ayé àtijọ́ àti ní ayé tá a wà yìí lórí ètò ìgbéyàwó àṣà ilẹ̀ Yorùbá. Alárinà jẹ́ èèyàn pàtàkì àti èèyàn kan gbòógì nínú ètò ìgbéyàwó àṣà ilẹ̀ Yorùbá, nítorí wípé yàtọ̀ sí wípé alárinà lọ mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ń ṣẹlẹ̀ nílé àwọn ọlọ́mọbìnrin àti irúfẹ́ àrùn tàbí àléébù tàbí orò ìdílé èyí tí wọ́n ń ṣe. Ṣé ẹ tún mọ̀ wípé alárinà yìí òun ló máa jẹ́ kí ọ̀rọ̀ lọ́kọ-láya kó wọ̀ dáadáa? Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé ọlọ́mọkùnrin ò ní ní ìgboyà láti lọ sílé àwọn ọlọ́mọbìnrin láti lọ pè wá tàbí láti lè fẹ́ bá sọ gbólóhùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tí àṣà ilẹ̀ Yorùbá jẹ́ kó yé wa, òun ni wípé alárinà yìí ló máa lọ sílé àwọn ọlọ́mọbìnrin tí yóò máa lọ lẹ òkò sí orí òrùlé títí ọlọ́mọbìnrin yóò fi jáde wá, tí alárinà ó sì ṣẹ́jú sí wípé ọkọ rẹ̀ ń bẹ nítòsí. Ṣùgbọ́n kí wá ní alárinà lóde òní? Ẹ̀yin olólùfẹ́ mi, ṣé a tún ṣì ní alárinà lóde òní? Àti wípé ṣé àwọn alárinà òde òní ṣé wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́? Tí alárinà bá tiẹ̀ wà lóde òní, ṣé kò máa jẹ́ wípé wọ́n ń jẹ́ iṣẹ́ sí àpò ara wọn? Léyìí tó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tí wọ́n ti rò pé àwọn ní alárinà, ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yín ńkọ́, alárinà á gbẹ̀yìn bẹbọjẹ́, á sì gbẹ̀yìn lọ fẹ́ ọlọ́mọbìnrin dípò kó fi ṣí ọ̀rẹ́ rẹ̀ jẹ́. Lẹ́yìn ìgbà tí alárinà bá ti parí gbogbo ìwádìí rẹ̀ tó sì rí wípé ilé tí àwọn ti fẹ́ lọ mú ìyàwó, ilé náà dùn láti mú obìnrin níbẹ̀. Nígbà yìí ni wọ́n ò tó wá fi tó àwọn òbí ọ̀dọ́mọbìnrin létí wípé òdòdó kan máa ń bẹ lágbàlá yín tá a fẹ́ já o. Léléyìí tí ṣe ìgbésẹ̀ àkọ́kọ́, wọ́n ó sì gba àṣẹ láti ọ̀dọ̀ àwọn òbí ọlọ́mọbìnrin. Ẹ máa bá mi ká lọ. Níwọ̀n ìgbà tí àwọn ẹbí ọlọ́mọkùnrin tí wọ́n bá ti lọ sí inú ilé àwọn ọlọ́mọbìnrin láti lọ fi tó àwọn òbí rẹ̀ létí wípé àwọn máa rí òdòdó kan lágbàlá àwọn táwọn fẹ́ já. Ṣùgbọ́n láyé ọjọ́ òun, àwọn òbí ọlọ́mọbìnrin wọn ò ní ṣàdédé tàbí lójijì sọ fún àwọn ẹbí ọlọ́mọkùnrin wípé àwọn ti gbọ́, bẹ́ẹ̀ làwọn sì ti gbà. Ohun tí wọ́n fọ̀ lésì fún wọn ni wípé kí wọ́n ó máa lọ, àwọn ó padà wá jẹ́ wọn níhò. Láàárín ìṣẹ́jú tí àwọn òbí ọlọ́mọbìnrin bá fi fẹ́ padà lọ jẹ́ àwọn òbí ọlọ́mọkùnrin níhò, láàárín ìṣẹ́jú yìí ni àwọn òbí ọlọ́mọbìnrin náà, àwọn náà wá gbé alárinà tí wọ́n dìde. Òun ni wípé àwọn náà fẹ́ lọ mọ̀ nípa ìdílé ọkọ tí ọmọ wọn fẹ́ lọ fẹ́. Wọ́n á fẹ́ lọ mọ̀ irú àrùn tàbí àléébù tàbí orò ilé tí àwọn náà ń ṣe lọ́dọ̀ tiwọn, bóyá ibi tó yẹ kọ́mọ wọn yà sí ni tàbí ibi tí ò yẹ kó yà sí. Ẹ jẹ́ kí n máa fèyí ṣe lọ. Èmi ni wọ́n máa wá, ẹ̀yin náà sì ni wọ́n mọ̀ bá. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. Kó tó tún dìgbà mìíràn tá a tún máa pàdé, ó dìgbà.